Sọ́nà. Arise, O Lord, and let thy enemies be scattered. Olúwa dìde kí o tú àwọn ọ̀tá rẹ ká. Àmín. What we are discussing today is very easy. Before I go further, my name is Apostle Prophet Chaplain Rashid Onikoyi. My phone number remains the same, +234 8034701232. +234 8034701232. Shalom. What we are discussing today is about sex in dream. Ohun tí à ń sọ pẹ̀lú lẹ́ni ni ìbálòpọ̀ lójú oorun àbí nínú ẹ̀mí. Either sex in dream or spiritual sex. Some people are awake and an entity or a demon or a spirit will still have sex with them. And they will not be able to control themselves until it's all over. Some have even claimed that even the sperm or semen appears on them physically. So we are treating all this today. And the name for sex in dream, the female demon or spirit, evil spirit that have sex with women in dream is called Incubus, and the male is called Incubus, the female is called Succubus. Though Lilith is another fallen angel, was a fallen angel that was with Adam in the Garden of Eden, according to Hebrew archaeology and the Book of Enoch. But later she became a demon, and she can transform to a male or female and still have sex with people spiritually or in dream. There's another one called Nama. Nama is also a female, a demon, a queen. She can also transform to have sex in dream with anybody. The queen of all demons, I've never met that she used to have sex with people in dream. One is called Malcanthet. I've told you about Lilith. And the another one, one of their queen is Agrat-bat-Mahlat. That is Hebrew word for it, for queen of all demons. So we have three queens of demons. We have Lilith. Lilith is not under Satan. All the other most of the demons are under Satan, but Lilith is not under Satan. Satan gives all full respect to Lilith. Lilith equal has no equality in the satanic kingdom. Maybe in the satanic kingdom, no. Lilith and Satan are par equal. Then the chief demon is called Asmodeus. In a subsequent video, will teach you how to cast out these demons with their names. Even if you don't know the name, you know you can use how you cast out Incubus, how you cast out Succubus, how you drive away Lilith, how you command Asmodeus and Grazi'zt and to control their demons and everything. God will save us in Jesus' name. Amen. Ohun tí mo sọ látẹ̀kan ni pé àwọn kan máa ń rí ìbálòpọ̀ lójú àlá. Lójú ayé gan, ẹlòmíà ló ń kọ́ sùn àbí òun jókòó, wọ́n dẹ̀ ń bá lò pọ̀, kò dẹ̀ lè pariwo, wọ́n dẹ̀ máa bá lò pọ̀, bọ́n ń ṣe fọ́kùnrin náà ń ṣe fóbìnrin, ẹlòmíì gan á tún rí àtọ̀ yẹn máa ṣàn sí lára. So ohun tí à ń sọ lénìí ni pé àwọn ẹ̀mí òkùnkùn kan wà tó máa ń ṣe bẹ́ẹ̀. Nínú wọn, orúkọ tí wọ́n sọ wọ́n ní gbogbo wọn ni obìnrin á máa jẹ́ Succubus, ọkùnrin á máa jẹ́ Incubus. Ṣùgbọ́n nínú wọn, Lilith ó lè paradà sọ́kùnrin, ó lè paradà sóbìnrin. Mo sọ fún yín pé áńgẹ́lì tó ṣubú ni Lilith ní ọgbà Édẹ́nì, òun lọ́lọ́run ní kó máa ṣọ́, kó wà pẹ̀lú Ádámù tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó máa tọ́ sọ́nà. Ṣùgbọ́n gbà tí èṣù ti tàn lọ, ó di áńgẹ́lì tó ṣubú, kò dẹ̀ ń tẹríba fún Sátánì wa ti Sátánì Ọgbọọgba ni wọ́n, aláṣẹ làwọn méjèèjì. Dẹ̀ nínú àwọn alágbára òkùnkùn, àwọn ọ̀gá ọ̀gá wọn, olórí wọn, ọba wọn, láti rí Asmodeus, láti rí Grazi'zt. Nínú àwọn obìnrin wọn, ayaba wọn, láti rí Malcanthet, láti rí Lilith bí ṣe sọ lẹ́ẹ̀kan yẹn, a lè rí Agrat-bat-Mahlat. Ṣùgbọ́n tó bá yá inú tó bá a máa kọ́ wa bí a ṣe máa lo agbára Ọlọ́run, orúkọ àwọn áńgẹ́lì tá lè lò tá a fi bá wọn wí, the names of the angels that we can use that to rebuke them, the name of God that we can use to rebuke them, the psalm we can use to rebuke them will be in subsequent videos. Shalom. Let's pray. In the name of our Lord Jesus Christ, Father Lord, we give you honor and adoration for your kindness and mercy. We thank you for all you are doing in our lives, and we thank you that you are revealing the secret of the Satan. Take the glory in Jesus' name. Amen. Ọlọ́run gbọ́ pé wa gbá yín wá, àdúpẹ́ àyìn ọgbẹ́ ọ̀gá tó ṣe tó àánú ẹ̀dúró láéláé lórí gbogbo ohun tó ń ṣe fún wa. Àdúpẹ́ pé ó ti bá ìmọ̀ èṣù jẹ́, bóyá tú wọn láṣìírí náà, ó máa fún alágbára láti bà ìmọ̀ wọn jẹ́ ni. Kọ Jésù Kristi Olúwa wa, àmín. For further information, go on the comments on my description section and you will see full information there, more than what I have said today. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sí abẹ́ tọ́pìn description section ní abẹ́ fídíò, àlàyé yẹn kún bẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́ ju bí ṣe sọ yìí lọ. Ọlọ́run á ràn wá lọ́wọ́, á pàdé. Nọ́mbà mi lẹ́ẹ̀kan sí +2348034701232, +2348034701232. My name remains the same, Apostle Prophet Chaplain Rasheed Onikoyi. Shalom. Follow this. Hosanna, Hosanna, Hosanna. Come down, O Lord, and give your children peace. Olúwa sọ̀kalẹ̀ wá kó fún àwọn ọmọ ẹ̀ ní ìsinmi àlàáfíà. Shalom. Amen.